A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá fún yín, òun náà ni ìròyìn eléyìí tá a gbọ́ nípa David Adeleke tá a mọ̀ sí Davido, tó jẹ́ ògbóǹtarìgì olórin tàkasúfèé, olórin hip hop ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn ti ń kí Davido kú oríire, wọ́n ti ń kí ní mẹ́sàn-án mẹ́wàá wípé ó kú oríire. Oríire kí wá ni? Kí ni wọ́n ń kí Davido fún? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ wípé ìyàwó Davido, ìyẹn Chioma, òun ló bí ìbejì làǹtìlanti ní ọjọ́ Ajé, ọjọ́ 9 oṣù kẹwàá ọdún 2023 tá a wà yìí. Gẹ́gẹ́ bí gbajúgbajà wòlíì kan, òjíṣẹ́ Ọlọ́run kan, bó ṣe fi síta lórí Instagram page rẹ̀, tó ṣe bẹ́ẹ̀ tó ń kí gbajúmọ̀ olórin tàkasúfèé Davido wípé ó kú oríire. Ó ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí kí Davido náà pé ó kú oríire o, oríire ìbejì tíyàwó rẹ̀ tó bí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí pé láàrin bíi ọdún kan sẹ́yìn, ó ní Davido ló pàdánù ọmọkùnrin rẹ̀ kan. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, òun náà ni àwọn èèyàn ti ń wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin Davido àti ìyàwó rẹ̀ Chioma. Ṣùgbọ́n eléyìí tá a tún gbọ́ yìí, ìròyìn ayọ̀ ni, ìròyìn tó dùn mọ́ nínú, ìròyìn oríire ni, torí pé lọ́wọ́lọ́wọ́ yìí ìyàwó Davido Chioma ó ti bí ìbejì, ìbejì làǹtìlanti. Kódà a gbọ́ pé ọkùnrin òun ni àwọn méjèèjì, ìbejì méjèèjì tíyàwó Davido tó bí yìí. Ṣe wá rí i pé Ọlọ́run ọba kò ṣeé wí lẹ́jọ́, Ọlọ́run ọba àṣeyìí òwú ni, Ọlọ́run ọba tí fi ọ̀pọ̀ rọ́pò fẹ́ dà á, òun náà ló ṣèyí o, ló ṣèyí fún Davido. Àwọn náà wá ń kí Davido kú oríire o, kú oríire ìbejì, ìbejì làǹtìlanti tọ́bẹ̀ Èdùmàrè tó fi ta lọ́rẹ. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, àwọn ìbejì yìí wọ́n pẹ́, wọ́n lẹ̀, wọ́n dàgbà mọ́ Davido lọ́wọ́ o láṣẹ Èdùmàrè. Davido kò ní fojú sunkún ọmọ mọ́ lágbára Ọlọ́run, lágbára dẹ́dàá. Àwa náà kí Davido kú oríire o. Ẹ̀yin náà ẹ máa fi ọ̀rọ̀ kíni kú oríire, ẹ máa fi ránṣẹ́ sí Davido nísàlẹ̀ fídíò yìí láàyè comment, kájọba oníre yọ̀, torí pé ìròyìn ayọ̀, ìròyìn oríire òun lélẹ́yìí o. Ẹ jẹ́ á jọ kí Davido wípé congratulations, ó kú oríire.